Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ni kò yẹ kí ti sọ́ọ̀bù ṣọ́ọ̀bù olórí burúkú tí gbogbo wọn ṣe tó ń gbowó kiri ni, tó ń fún ọmọ yín gbowó, tó ń fún ọmọ yín gbowó lójoojúmọ́, tó ń ṣe bí olórí burúkú, tó ń ṣe bí wèrè.
Ṣé wọ́n tún ti ń fàdúrà gbowó?
Tẹ́lẹ̀
Ṣé wọ́n tún ti ń fàdúrà gbowó?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní kó stop gbogbo orí burúkú yìí, ṣọ́ọ̀bù tó ń ṣí yẹn ẹ́, tó sọ Mohbad di business center, tó fi ń ṣe business, tó máa ń ṣe bí olórí burúkú aláyé bàjẹ́ ẹ́. Inú àtàrọ̀bà orí mi kàn kọrin ni kó sọ pé a guy of 23 years àbí 22 years is not sleeping every day in the night. This is too much, it's too much. Ẹ̀dẹ̀ ń wò ẹ̀ wá ọmọ yín lọ, ẹ̀ ṣe kọ́kọ́ ẹ̀ wá gbàbẹ̀ lọ láàárọ̀ Monday láti last week.
Mommy J, pa camera, please don't do that. Don't do that, Mommy J, don't do that.
Ó yẹ kó dá ẹgbàá ẹgbàá
Mommy J, Ọlọ́run, everybody wà okay.
Ẹ jọ̀ọ́, bí a kẹ́ pa live ká padà wá.
Ah, ẹ ká yìí.
Bí a kẹ́ pa live ká padà wá, please.
Ẹ ká nà
Ẹ pa live, ẹ pa live ká padà wá, Mommy J.
Wàláì, mo máa report show yín, màá flag show yín o.
Please.
Ẹ ló bá
Go and sort yourself, please. Ẹ pa live yẹn padà wá.
J, this
I don't, oh God. Ẹ stop now.
Comfort yourself, comfort yourself.
I'm here, I'm here, Baba. I'm here, I'm here, Baba.
Ah,
Burúkú leléyìí náà ẹ́. Ẹni tí ó bá kí ṣe abiyamọ nìkan ló máa sọ pé kí màmá Mohbad tún lù sí ọmọ.
Yomi ló fẹ́ ṣorí burúkú àtàwọn tó ń tẹ̀lé.
Ṣó lórí burúkú ni gbogbo yín ní tọ́tọ́ pé kí ìyá Mohbad tún lọ sọmọ kan nù? Èèyàn bímọ mẹ́ta síbi kan, ẹni kó pa ogun, kó pa ogun wọn. Ẹ̀dẹ̀ lajú sílẹ̀, ẹ̀dẹ̀ fẹ́ kó pa gbogbo ọmọ ẹ̀. Ẹ̀ wọ́n máa wá justice, justice lẹ̀ ń wáyà bí wèrè. Òṣì lẹ́ ń ṣe, òṣì kọ́ lẹ́ ń ṣe. Ẹ̀yin náà ìjókòó ká ìwò kan tẹ́ ń ṣe náà. Ọmọ kékeré ẹ bẹ̀rẹ̀ sí dààmú ayé, ẹ bẹ̀rẹ̀ sí fìtínà tiẹ̀. Tó àdúrà bá ṣe, mọ̀mí jí sọ pé tó bá yẹ pé ọ̀rọ̀ yìí ti wà ní court, kán kó gbó wọn, kán mú wọn, ẹjọ́ tó yẹ kán dá fún wọn, kán dá fún wọn. Ẹ wá ń sọ pé ó ń jà fàdúrà ni, ó ń jà fàdúrà ni. Ṣé ẹ̀yin ta ni nínú yín, olórí burúkú yín, ta ni nínú yín tó lè fi ọmọ ẹ̀ sí kíkọ́ kú kó tún ní kí mi kú? Tẹ́ ẹ bá bímọ 10 gan, ẹ̀ lè gbàdúrà kẹyọ kan sọnù. Èèyàn lóyún oṣù 2 gan, ó mọ bó ṣe rí lára. Ẹ máa ṣe bí olórí burúkú, ẹ máa ṣe bí wèrè. Ẹ ní ru ọpọlọ yín. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ lọ jókòó kẹ́ ẹ wò náà. Ìdààmú ni ìyá Mohbad máa wà láti jọjọ yìí. Wọ́n máa kò tí ì lè gẹ́ẹ̀tì rẹ̀ dì sí. Ẹni wọ́n tún wá gbé ọmọ ẹ̀ lọ sálágbọ́n again. Ta ló lè gbà? Ta ló lè gbà? Ta ni wèrè tàbí ọmọ tó lè gbà nínú yín? Ẹ̀yin ká níyìn o, ìka gidigidi níyìn, ìka ní gbogbo yín tẹ́ gang up, tẹ́ sọ pé àyàfi kan rọ́mọ ilé sẹ́wọ̀n ẹ́. Kò sí kókó tọmọ yìí ṣe, mi rí nǹkan tó ṣe. Ṣé téèyàn bá ta fóònù fún yàn, téèyàn bá wá, ṣé téèyàn bá ta fóònù fún yàn, téèyàn bá wá ilé ẹjọ́, kí wàá ní wàhálà? Ó dẹ̀ ti lọ jẹ́rìí síbẹ̀ pé òun kọ́ ni. Kí wàá ní wàhálà tí Yomi kò ṣe mú fídíò yẹn kó mu lọ sí ilé ẹjọ́ bí tó wà lọ́jọ́ yẹn? Ńgbà tó rádúrà lọ́jọ́ yẹn tó lọ jẹ́jọ́, ó yẹ kí Yomi fúnra rẹ̀ kó mú fídíò yẹn lọ pé fídíò lélẹ́yìn, ẹni kan mú ìtókù jáde síta. Wùnmí, olórí burúkú ọmọ ni ẹ, mi ti sọ fún ẹ, olórí burúkú ìyàwó ni ẹ, ò kì í ṣe ìyàwó gidi. Ṣé bírú fídíò yẹn wọ́n gán ti máa wọ́n bó ṣe máa gbà tó ṣe tẹ́ ẹ ṣe bí wèrè ẹ? Bàbá gan, ṣé kò yẹ kó ti lọ bá dúrà láti jọjọ ìkan ti gba fídíò yẹn lọ́wọ́ àdúrà, kó ti mú lọ sí coroner inquest? Bó dẹ̀ jọ pé ọ̀ Dàmọ́lá ní orí fóònù Dàmọ́lá ló ṣì wà tó tà, kọ́ mọ bó ṣe máa gbà jáde, kọ́ mú lọ sí coroner inquest. Gbogbo dáwọ́kú nation, dáwọ́kú olórí burúkú kò ní ṣe ṣe mọ́. Gbogbo owó tó ń gbà yẹn á ti block ẹ. Ẹ kò bẹ̀rẹ̀ sí dáwó. Kí ni kan tẹ́ ń dáwó fún? Kí ni kókó nǹkan tẹ́ ń dáwó fún? Ẹ fi Mohbad pawó lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́. Ẹlẹ́yìn wá justice lórí placard. Ẹ wá sí business center, ẹ wá ń gbowó lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́ without seeing any result. Which result did we see? We did not see any result. Ṣé wọ́n gbàdúrà wa ní result ni? Ṣó ti fi ó ti wá jẹ́ pé òun ló pa Mohbad ni, àbí ó sọ fún yín pé òun lòun pa Mohbad? Ẹ kàn ṣe rédèrèdè, kàn ṣe rádaràda, ẹ̀rù ọpọlọ yín, ìkà níyín. Kò dẹ́ni tó fẹ́ tó ṣe jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọkọ̀ dùn làgbẹ̀dẹ́ pọkọ́ ta ni Yomi gan gbé ọmọ ẹ̀sẹ̀ ẹ̀pọ̀n kiri ni. Ṣó easy ni? Ta ló lè gbàdúrà kí kọ́kọ́ ṣọmọ òun? Gbogbo ẹ̀yin tẹ̀lé gbà wọ́jọ́ tẹ̀ ń ṣépè olórí burúkú, èpè máa padà jà yín ni. Àdàbí tó bá jẹ́ pé a sọ nǹkan tó darí nínú platform yìí nìkan tó pé àbíàgbà ni wá. Gbogbo nǹkan tẹ́ bá sọ tẹ̀lé sọ fún Kàrímọ́, ó máa padà.
Ṣe lẹ́yìn lórí ni, nítorí pé kò sí ẹni tó lè gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad kó tún ṣẹlẹ̀ sóhun. Right, ẹni kò dúró tọ́jú àwọn ọmọ ẹ̀, àgbà bẹ́ẹ̀, ó dẹ̀ ti dúró sójú kan, ó ti sọ pé òun fẹ́ dúró tàdúrà. Kí wàá ní wàhálà olórí burúkú tẹ̀ ń wá ẹ́? Bàbá Mohbad, ẹ̀yin lẹ jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bàbá Mohbad, ẹ̀yin lẹ jẹ̀bi. Emperor Josie, ẹ̀yin lẹ jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ́ tẹ́ bá nọmọ mi ṣe báwọn tẹ́ ọkọ bí nìyẹn ni, ẹ lè gbajúmọ̀ àwọn méjì tó kù ni. Blessing wa bẹ́ẹ̀ wá lọ, ẹ mọ bọ́mọ yẹn ṣe live life ẹ. Ẹ̀yin àti ìyá Mohbad, bóyá ilé ìwà wa kọ́ yín lọ́gbọ́n, ẹ̀yin méjì òṣìṣẹ́jọ́ ṣe yẹn, bóyá wa kọ́ yín lọ́gbọ́n nísìnyí, méjì àwa pawọ́pọ̀ báyìí nísìnyí. Ẹ wá jẹ́ kó rí yín pé bí tẹ́ ti jọ pàdé ra yín ní police station yẹn, ẹ wá gbọ́ ọ̀pọ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ọ̀rọ̀ àdúrà. Ẹ ní jẹ́ kó máa fọmọ yín jẹun kiri. Wọ́n fọmọ yín sí ṣọ́ọ̀bù lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́. Wọ́n fi ọmọ yín sí ṣọ́ọ̀bù, business center, fi ń gbowó. Ẹ dẹ̀ jókòó ká ẹ ronú yín. Ẹ wọ́n tún wá ṣe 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 ṣe, ọmọ tó tún jẹ́ pé ọmọ tó tún fẹ́ dìde nínú family yín, wọ́n tún gbé yẹn náà mọ́ yín lọ́wọ́. Ẹ tẹ̀ tún wò, ẹ wá ẹsẹ̀ gba police station lé lọ́lì, wọ́n tún wá gbọ́mọ yín mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ sì sọ pé jẹ́ Emperor Josie yẹ kó yẹ kó gbọ́mọ yín lọ lẹ́nìí. Gbogbo àwọn tó ń jà fún justice ló yẹ kó wà ń bẹ̀ lẹ́nìí. Ẹ tó ń bá yín jà fún justice ló yẹ kó wà ń bẹ̀. Ẹ irú justice wo nìyẹn? Ṣé ẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ ni? Ẹ wá bẹ̀rẹ̀ sí fìtì náà tí ẹ bẹ̀rẹ̀ sí dààmú ẹ̀. Ẹ ń dààmú ìyá, ẹ ń dààmú ọmọ. Àwọn tó tún dúró tọmọ yìí náà, ẹ tún lè fẹ́ pa wọn. Kí ló dé náà? Ẹ ṣé tẹ ẹ bá ní kéèyàn, ṣé ẹ fẹ́ pààyàn, ẹ fẹ́ pa wọn lójijì ni? Kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan náà? Ìkà ni yín o, ìkà ni yín, ìkà ni yín. Ìyá Mohbad, máa pariwo gángangan, má jẹ́ kí Jòsí lọlé lálẹ́ yìí lọ sùn o. Jòsí ò gbọ́dọ̀ lọ sílé lálẹ́ yìí lọ sùn. Bú Jòsí sọ, ọmọ ẹ gbọ́dọ̀ jáde lẹ́nìí.
Búsọ ọkọ ẹni.
Ìyá Mohbad, ṣé
Búsọ, búsọ.
Búsọ gidi gan. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó kí bàbá Mohbad lọ sílé. Bàbá Mohbad gbọ́dọ̀ gba ọmọ yẹn sílẹ̀. Kí ló ń kọ́ tó justice for Mohbad? Ẹ̀ ń wá kú tó pa Mohbad lẹ̀ ń wá. 3 seconds video kò dẹ̀ kí ṣọwọ́ àdúrà náà ti gbà. Àdúrà kan ló dé ṣáàtì yọ̀mí. Àdúrà náà ń kọ́ ló ń ṣáàtì yọ̀mí. Ṣé olóòótọ́ máa kú sípò ìkà ni? Ṣé olóòótọ́ kan máa ń kú sípò ìkà ni? Kí ni wàhálà gangan gan náà? Ọmọ yẹn lòun kọ́ lòun ṣáàtì yín. Òun ta fún òun, wọ́n lọ fi èrú àṣàlàṣe ọ̀rá yìí ẹ. Dàmọ́lá ń bá ẹ ṣiṣẹ́ in your right nose. Ó dẹ̀ lọ ra fóònù lọ́wọ́ àdúrà, ó dẹ̀ wá fi ń ṣòṣì lórí íńtánẹ́ẹ̀tì bí ẹran tó ṣíwò. Ṣé o rí pé wàhálà tó fẹ́ kóra ẹ sí, òun náà ló ti kóra ẹ sí yìí? Ẹ nígbà tí Mohbad kú, àwọn wèrè tó yẹ kó kó dànù bí ẹran orí rẹ̀ sì tó yẹ kó gbá wọn dànù, ó tún kó ọmọ ra. Ẹ àwọn tó tẹ tó yẹ pé ibẹ̀ lọ́kọ ẹ kú sí, ẹ ó tún wá mú ọkọ dà wọ́n nù bí olórí burúkú. Ó wá tún kó ọmọ ra, ọkọ ẹran mérò. Àwọn náà ló tún fẹ́ bayé yín jẹ́ lórí ìdúró. Àbúrò ọkọ ẹ tó yẹ kó ti dé station, kó ti máa jà fitafita, kẹ́ ẹ ti gbé lọ́ọ̀yà yín, kẹ́ ẹ ti ṣe every damn thing. Onílọ́yà ń jà, lọ́ọ̀yà tó yẹ kó ti gbé gbogbo 3 second video kí gbogbo yín ti post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, kí gbogbo ẹ̀ tẹ́ ti dàrú. Ẹ́ tani ò kí ń jà pẹ̀lú ọkọ ẹ̀? Kò sí náà. Tani ó sọ pé òun kì í jà pẹ̀lú ìyàwó òun? Ṣé Yọ̀mí gan, ṣé ìyàwó wà lọ́wọ́ ìyàwó ẹ̀ wà nílé ẹ̀ ni? Ẹ́ kò sẹ́ni tó máa sọ pé gbogbo ẹ̀ lásàrí lórí Facebook, lásàrí lórí Black App, lásàrí lórí káàkiri ibi tó wà àti ìyàwó ẹ̀ ti jọjọ, gbogbo ìyàwó ẹ̀ ṣàṣà gbogbo ẹ̀. Kò sẹ́ni tó wà láyé tó máa sọ pé òun kì í jà pẹ̀lú ọkọ òun, òun kì í ní kúkú sínú kankan. Irọ́ ló pa. There is no perfect marriage.